Ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò dárúkọ àwọn ìfarahàn, torí pé oríṣiríṣi ọ̀nà ni ìfarahàn ẹ̀mí Ọlọ́run ló fi lè gbà yọ.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé àǹfààní ńlá ńlá la ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé. A dúpẹ́ nítorí agbára láti mú lọ sínú ìṣe tó wà nínú ọ̀rọ̀ yín náà. Olúwa, bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, gbàdúrà yìí pé kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, ẹ ṣí wa ní ọkàn, ẹ ṣí wa ní òye, kí okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé kó jẹ́ tiwa nípasẹ̀ ẹ̀kọ́ yìí. Ní orúkọ Jésù ní àgbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Èyí náà ni láti inú ìwé ìṣe àwọn àpọ́stélì. Èròǹgbà wa òun ni wípé ká lè parí ẹ̀kọ́ yìí kí ọdún yìí kó tó lọ, àti ìwé Galatia tá à ń ṣe náà, ká lè parí ìwé Galatia náà àní kí ọdún yìí tó lọ. Nítorí náà oṣù kejìlá yìí, nǹkan tá a máa fi ṣe òun náà ni ìwé ìṣe àwọn àpọ́stélì, àti tá a bá ti parí ẹ̀, a ó padà sí ìwé Galatia tí a ò tí ì parí, tá a bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí náà àwa tá a bá ń lo ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, àwọn nǹkan tí a ó máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ lè máa wà níbẹ̀, nítorí pé àlàyé tá a ṣe nínú ìwé yẹn ò tó èyí tí à ń ṣe yìí. Nítorí náà ló fi ṣe pàtàkì ká máa wo ẹ̀kọ́ yìí, ká máa gbọ́, àti pé ká máa kọ nǹkan sílẹ̀ bí a bá ṣe ń gbọ́ ẹ̀kọ́ yẹn, ká máa kọ àwọn kókó sílẹ̀. Nípa kíkọ nǹkan sílẹ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Nǹkan kan wà tí Ọlọ́run pàkíyèsí mi sí níbi ọdún mélòó kan sẹ́yìn ní ìsìn, nígbà tí mò ń gbọ́ ẹ̀kọ́ ni tí arábìnrin kan tí orúkọ rẹ̀ ní èdè òyìnbó, òyìnbó ni arábìnrin tí mò ń sọ yìí, tí ó ń pè ní Gloria Copeland. Ó ní mò ń gbọ́ lọ́jọ́ yẹn. Ó wá sọ nǹkan kan, ó ní wípé òun fẹ́ sọ bí èèyàn ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí bí wọ́n ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni pé kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wípé ó ń wá nǹkan tó ń lè ṣe, ó ń wá nǹkan tó ń lè mú lọ sínú ìṣe. Ìyẹn ni wípé bóun ó ṣe ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn, ìhà tóun ó kọ sí òun ni wípé àwọn ìgbésẹ̀ tóun ó bẹ̀rẹ̀ sí í gbé nínú ayé òun tó jẹ́ wípé yóò bá nǹkan yẹn mu, tó jẹ́ pé ó ní í ṣe tí yóò dúró lórí ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn. Ìyẹn ni wípé nínú èdè Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ, torí òyìnbó lẹ́ni tí mò ń sọ yìí, bó ṣe sọ, ó ní pé listen with the intention to do. Ó ní wípé kò ń ṣe pé kéèyàn máa kọ́ ẹ̀kọ́ sí bí àkọ́sórí nìkan, bí ìgbà pé èèyàn kàn mọ ọ̀rọ̀ náà lórí, ṣùgbọ́n bàbá ṣe ń kọ nǹkan sílẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà làwa náà ń ṣàṣàrò wípé kí ni nǹkan tó yẹ kí n ṣe nípa nǹkan tí mò ń gbọ́ yìí, kí ni ìgbésẹ̀ tó yẹ kí n máa gbé látàrí ọ̀rọ̀ tí mo ti ń gbọ́ yìí. Béèyàn ṣe máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ò kàn ní jẹ́ pé nǹkan tí èèyàn kàn mọ̀ lórí lásán, ṣùgbọ́n tó yẹ pé nǹkan tó yẹ pé ó ń yí ayé èèyàn padà ni. Nínú ẹ̀kọ́ tó kọjá, a ṣàlàyé ìwé ìṣe àwọn àpòsítélì orí kejì, a ṣàlàyé ẹ̀ dé ẹsẹ̀ ìkarùn-ún, a ṣàlàyé ẹ̀ dé ẹsẹ̀ ìkarùn-ún. Ẹsẹ̀ ìkarùn-ún yẹn náà ni àmà tí wá tẹ̀síwájú báyìí, nítorí pé mo fẹ́ ká ṣàlàyé ẹsẹ̀ karùn-ún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún, ìyẹn ni láti ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 17 ni mo fẹ́ ká ṣàlàyé. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kà láti 5 sí 11, ẹsẹ̀ karùn-ún sí ẹsẹ̀ ìkọkànlá. Ó ní pé àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù ń gbọ́, wọ́n ń sọ̀rọ̀ lé èdè rẹ̀, háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n. Wọ́n sì wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe. Èyí á ti ṣe tí àwa ń gbọ́ olúkúlùkù lé èdè wa nínú èyí tí a bí wa? Àwọn ará Pátíà àti Media àti Élámù àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pontu àti Asia, Phrygia àti Pamphylia, Íjíbítì àti àwọn ẹkùn Libya, níhà Kírénì àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwòṣe Júù, àwọn ará Krétè àti Arabia. Àwa gbọ́ wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. Mo ṣàlàyé nǹkan kan fún wa nínú ẹ̀kọ́ tó kọjá nípa nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Pentecost, torí pé nǹkan tí à ń sọ yìí ọjọ́ Pentecost ni. Ọjọ́ Pentecost. Nínú ẹ̀kọ́ tó kọjá mo ti ṣàlàyé nǹkan tí Pentecost túmọ̀ sí, kò ń ṣàṣe onígbàgbọ́, àṣẹ àwọn Júù ní Pentecost jẹ́, àti pé lọ́jọ́ yẹn gbogbo àwọn Júù tó yẹ pé wọ́n ń gbé oríṣiríṣi àwọn ìgbèríko, gbogbo ibi tí a dárúkọ nínú ibi tá a kà yẹn, gbogbo wọn ni wọ́n péjọ ni wọ́n sì wà fún àjọ̀dún ọjọ́ Pentecost. Nítorí náà nígbà tí ẹ̀mí Mímọ́ Ọlọ́run tó sọ̀kalẹ̀ lọ́jọ́ yẹn, tó jẹ́ pé ó pín ara rẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀, a rí wípé ẹnu yà àwọn èèyàn nítorí àwọn èdè tí wọ́n gbọ́ tí àwọn èèyàn ń sọ, onírúurú èdè tí àwọn èèyàn ń sọ. Mo sọ fún wa wípé àlàyé nípa nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan, tó yẹ pé a fẹ́ ṣe àlàyé kíkún, àlàyé lẹ́kùnrẹ́rẹ́, tó yẹ pé a fẹ́ jókòó ti nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tá a fẹ́ ṣàlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ, a ti ṣe yẹn nínú ẹ̀kọ́ tá à ń pè ní àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentecost. Ẹ jẹ́ ká lọ sórí YouTube ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì láti lọ gbọ́ ẹ̀kọ́ yẹn. Ẹ̀kọ́ tó gùn díẹ̀ ni, tó jẹ́ pé a ti ṣàlàyé lẹ́sẹẹsẹ àti oríṣiríṣi àwọn ìbéèrè táwọn èèyàn máa ń béèrè wípé àwa náà rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, a rí pé àwọn tó wà ń bẹ́ẹ̀ oríṣiríṣi èdè ni wọ́n ń sọ, wọ́n sì gbọ́ tí àwọn èèyàn ń sọ oríṣiríṣi èdè yẹn, kí ló tí ò máa rí bẹ́ẹ̀ lónìí? A ṣàlàyé nínú ẹsẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ra yan sọ fún wa wípé lọ́jọ́ yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó yẹ pé kò ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn ìgbà yẹn. Kí ni ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀? Ó ní wípé a ó rí i pé ìfèdèfọ̀ yẹn, irú ìfèdèfọ̀ tí wọ́n fèdèfọ̀ lọ́jọ́ yẹn kò ń ṣe nǹkan kan péré tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí ò ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn ìgbà yẹn nìyẹn. Ṣebí lẹ́yìn ìgbà yẹn a sì rí àpẹẹrẹ pàápàá jùlọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì tí àwọn èèyàn sì kún fún ẹ̀mí mímọ́. Lẹ́yìn ìgbà yẹn a rí ìgbà tí àwọn èèyàn kún fún ẹ̀mí mímọ́ ní Ìṣe àwọn Àpọ́stélì orí 8. A rí ìgbà tí àwọn èèyàn kún fún ẹ̀mí mímọ́ ní Ìṣe àwọn Àpọ́stélì orí 10, orí 19. A rí ọgbà àwọn àpẹẹrẹ yẹn, ṣùgbọ́n kò sí ìgbà kankan tá a rí wípé bóyá ìró ẹ̀fúùfù líle wọlé, iná farahàn, ó pín ara rẹ̀ sórí wọn, a rí gbogbo yẹn. Nítorí náà àwọn nǹkan wà tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tó jẹ́ wípé ọjọ́ yẹn nìkan ló ṣẹlẹ̀. Ó sì ní ìdí ẹ̀. Ìdí ẹ̀ ni wípé àwọn nǹkan kan nínú ìtàn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nínú àgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ẹ̀ẹ̀kan péré ni wọ́n ó ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé ìdí ẹ̀ tí wọ́n fi ṣẹlẹ̀ òun ni wípé wọ́n ní ipa tí ìṣẹ̀lẹ̀ yẹn ó kó nínú ìgbàgbọ́, pàápàá jùlọ ní ìsìn àjíǹde Kristi. Ẹ̀ẹ̀mélòó ń Jésù jíǹde? Ṣe bẹ́ẹ̀ kan péré ló jíǹde? Ṣùgbọ́n a ó rí i pé ẹ̀ẹ̀kan péré tó jíǹde yẹn, ó ní gbogbo àlàyé tá à ń ṣe nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìṣẹ̀lẹ̀ yẹn ló ní í ṣe pẹ̀lú. Nítorí náà àwọn nǹkan míì wà tó jẹ́ pé kò ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, tó jẹ́ pé bóyá ẹ̀ẹ̀kan péré ni ó kàn ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ fún wa pé a rí àwọn ìgbà mìíràn táwọn èèyàn kún fún ẹ̀mí Ọlọ́run, tó jẹ́ wípé bí a ṣe mọ̀ báwọn èèyàn ṣe máa ń gba ẹ̀mí Ọlọ́run láyé òde òní, bí wọ́n ṣe máa ń kún fún ẹ̀mí Ọlọ́run láyé òde òní, bẹ́ẹ̀ ni wọ́n ṣe kún fún ẹ̀mí Ọlọ́run lẹ́yìn ọjọ́ Pentecost. Nítorí náà kò ń ṣe ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. A sọ wípé tó máa sọ wípé wọ́n gbọ́, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 11. Wọ́n ní àwọn ará Krétè àti Arabia, àwọn gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu Ọlọ́run ní èdè wa. Lóòótọ́ lóòótọ́ oríṣiríṣi èdè làwọn èèyàn ń sọ lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ìtumọ̀ èdè yẹn nǹkan kan náà ni. Kí ni ìtumọ̀ èdè yẹn? Ó ní pé ìyẹn ni pé kí ni ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ jáde? Ó ní wípé à ń gbọ́ wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. Nǹkan kan wà nípa ìfèdèfọ̀ tí mo fẹ́ sọ fún wa. Ṣe rí ìfèdèfọ̀, ó yàtọ̀ pátápátá sí èdè tá a mọ̀ nípa ti ara. Tá bá tiẹ̀ wò ọ̀rọ̀ tí wọ́n lò nígbà tí wọ́n sọ pé wọ́n èdè mìíràn, tá bá pé èdè mìíràn, ọ̀rọ̀ tí wọ́n lò, ọ̀rọ̀ èdè Greek tí wọ́n lò, ó ní eteros. Eteros yìí ni wọ́n fi máa ń ṣàlàyé nǹkan tó yàtọ̀, nǹkan tó jẹ́ pé nǹkan ọ̀tọ̀, tó jẹ́ pé kì í ṣe nǹkan kan náà, kì í ṣe ọ̀nà bákan náà. Nítorí náà eteros wọ́n lò nígbà tí wọ́n sọ pé èdè titun, èdè mìíràn, èdè ọ̀tọ̀ tó yàtọ̀. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé fún àpẹẹrẹ ẹni tó bá ní bóyá ẹni tó yẹ kí Ọlọ́run máa ń lò Nínú ṣíṣe ìtumọ̀ èdè, interpretation of tongues. Ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tó jẹ́ wípé èdè tá a sọ jáde, ìfèdèfọ̀ tá a sọ jáde, ó lè jẹ́ fún bíi 20 ìṣẹ́jú ni wọ́n fi sọ èdè yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé ìtumọ̀ rẹ̀ ó lè má ju ìṣẹ́jú àyá 5 lọ, nítorí pé kò dàbí èdè tààrà. Ṣé mọ̀ pé èdè téèyàn ń sọ nípa ti ara, tá a bá sọ nǹkan fún ìṣẹ́jú 5, tá a fẹ́ sọ nínú èdè míì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bí ìṣẹ́jú 5 yẹn náà ni ó fẹ́ jẹ́ tá a fi ṣàlàyé nǹkan tí wọ́n sọ yẹn. Ṣùgbọ́n nínú èdè nípa ti ẹ̀mí kò rí bẹ́ẹ̀, nítorí pé kò ń ṣe àyàn ògbufọ̀ lèèyàn ń ṣe, ìtumọ̀ lèèyàn ń fún nǹkan yẹn. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ṣé mọ̀ pé tẹ́ bá sọ Haúsá ní ìsìn tí mo wá sọ ní Yorùbá, kí ni mò ń ṣe yẹn? Mò ń ṣe àyàn ògbufọ̀ ni mò ń ṣe yẹn. Kò ń ṣe yẹn là ń ṣe nínú ọ̀rọ̀ nípa ìfèdèfọ̀ àti ṣíṣe ìtumọ̀ èdè. Nínú ìfèdèfọ̀ àti ṣíṣe ìtumọ̀ èdè kò ní í ṣe pẹ̀lú yẹn, ìtumọ̀ lèèyàn ń fún. Nítorí náà èèyàn lè fèdèfọ̀ fún bóyá bí gbólóhùn méjì, kó sì jẹ́ pé ìtumọ̀ rẹ̀ yóò tó wákàtí 3 tá a fi ṣàlàyé ẹ̀, nítorí pé ìtumọ̀ ni, kò ń ṣe pé àyàn ògbufọ̀. Nítorí náà nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé a ṣe translation, kò ń ṣe translation of tongues, interpretation of tongues ni. Ìyẹn ni pé òun ń ṣe ìtumọ̀, ìtumọ̀, ìtumọ̀. Nítorí náà oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí, tó sì jẹ́ pé àwọn nǹkan ti ẹ̀mí ó máa ń nílò ìtumọ̀. A sọ pé àwọn ẹ̀bùn ẹ̀mí tó jẹyọ lọ́jọ́ náà, ẹ jẹ́ á wo ọjọ́ yẹn, ẹ jẹ́ ká wo ọjọ́ yẹn, ká wo àwọn ẹ̀bùn ẹ̀mí tó jẹyọ. Mo mọ̀ pé mo sọ àwọn nǹkan kan ní ìsìn tó yẹ pé ó lè fẹ́ fa bíi ìbéèrè fún ọ̀pọ̀lọpọ̀ wa. Tá a bá ní ìbéèrè lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀bùn ẹ̀mí, torí nǹkan tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí ni. Tá a bá ní ìbéèrè lórí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí, ó ṣe pàtàkì ká lọ wo ẹ̀kọ́ tá a ṣe lórí ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Ẹ̀kọ́ yẹn ẹ̀gọ́ tó gùn ni, tó yẹ pé ọdún yìí náà la ṣe. A lè lọ sórí YouTube, ó wà, gbogbo ẹ̀kọ́ yẹn ló wà níbẹ̀ tá a ti ṣe. A sọ̀rọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí kọ̀ọ̀kan àti bí àwọn nǹkan yìí ṣe máa ń jẹyọ àti bí a ṣe lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run láti lè jẹ́ kí ẹ̀bùn ẹ̀mí tá a bá tọ́lọ́run bá ń lò wá nípa ẹ̀bùn ẹ̀mí kó lè mú èrè dání, kó lè mú ìfẹ́ Ọlọ́run ṣẹ. Gbogbo àwọn nǹkan yẹn ni a fi sínú ẹ̀kọ́ yẹn. Nítorí náà ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé àwọn ẹ̀bùn ẹ̀mí ó pọ̀ tó wọ́n jẹyọ lọ́jọ́ yẹn. Kò ń ṣe ẹ̀bùn ẹ̀mí kan ló jẹyọ lọ́jọ́ Pentecost, nítorí pé nǹkan tá a máa ń rántí lójú tá a bá sọ pé ọjọ́ Pentecost ẹ̀bùn ẹ̀mí wo ló jẹyọ ń bẹ, á sọ pé ìfèdèfọ̀. Ṣùgbọ́n kò ń ṣe ìfèdèfọ̀ nìkan ló ṣẹlẹ̀. Lóòótọ́ lóòótọ́ ìfèdè tuntun sọ̀rọ̀ ó wà ń bẹ̀ tá a bá wo ẹsẹ̀ kẹrin. Yẹn ni pé tá a bá pé àwọn ẹ̀bùn ẹ̀mí yẹn, àwọn ẹ̀bùn ẹ̀mí, àwọn ẹ̀bùn ẹ̀mí, àwọn ẹ̀bùn ẹ̀mí ọjọ́ Pentecost, ọjọ́ Pentecost, àwọn ẹ̀bùn ẹ̀mí wo ló jẹyọ lọ́jọ́ yẹn? Ìkíní, àkọ́kọ́ rí ìfèdè èdè tuntun àbí èdè titun, ìyẹn fífi èdè tuntun sọ̀rọ̀. Tá bá wo ìyẹn ní ẹsẹ̀ kẹrin, ẹsẹ̀ kẹrin Ìṣe Àpòstélì orí 2 ẹsẹ̀ kẹrin. Ẹ jẹ́ á kà. Ó ní pé gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní òun. A sọ pé èdè mìíràn yẹn ó ní èdè tó yàtọ̀, heteros, èdè tó yàtọ̀, èdè mìíràn tí ò ní í ṣe pẹ̀lú èdè nípa ti ara, tó sì jẹ́ wípé àwọn ìlànà tó ní í ṣe, àwọn rules, ìlànà tó ní í ṣe pẹ̀lú èdè nípa ti ara tí ò ní í ṣe pẹ̀lú tiẹ̀, nítorí pé èdè mìíràn ni. Ẹ já wo nǹkan mìíràn tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Nǹkan mìíràn tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni iṣẹ́ àmì. Iṣẹ́ àmì wà tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ já wo ẹsẹ̀ ìkẹjọ. Ẹsẹ̀ ìkẹjọ ó ní pé èéha ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù léèdè wa tí a ti bí wa. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa nípa ìfèdèfọ̀ kí n tó ìdí ẹ̀ tí mo fi pe nǹkan yẹn pé àti mo fi pe nǹkan yẹn ní iṣẹ́ àmì. Èdè tuntun ni, ṣùgbọ́n iṣẹ́ àmì ó wà ńbẹ̀. Iṣẹ́ àmì wà ńbẹ̀. Kí ni iṣẹ́ àmì? Iṣẹ́ àmì ni nǹkan tó ń tọ́ka sí nǹkan kan pàtó tí Ọlọ́run fẹ́ ká mọ̀, ò ní iṣẹ́ àmì. Ìyẹn ni pé tó ń mú iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu ó wà ńbẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ kan nípa ìfèdèfọ̀. Ṣé ẹ mọ̀ pé ìfèdèfọ̀, tá Tàbí èdè tuntun, tàbí nǹkan tá à ń pè ní èdè mìíràn, tàbí nǹkan tá à ń pè ní èdè àìmọ̀. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yẹn ni Bíbélì lò fún nǹkan tá à ń sọ yìí. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé téèyàn bá ń sọ, àwa tá à ń sọ jáde àti ẹni tó ń gbọ́ wa kò lè ní òye nǹkan tá à ń sọ nípa ti ara, àfi tó bá ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó jẹ́ wípé à ń pè ní ṣíṣe ìtumọ̀ ìfèdèfọ̀, torí ẹ̀bùn ẹ̀mí mímọ́ kan wà tá à ń pè bẹ́ẹ̀. Tá a bá lọ ìwé ẹja, mi ò fẹ́ jẹ́ kó dàbí ìyá yìí pé bóyá mò ń rò pé bóyá gbogbo wa la mọ nǹkan tí mò ń sọ yìí. Ẹja lọ sínú ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 12, Kọ́ríńtì kìíní orí 12. Ẹja kà láti ẹsẹ̀ 8. Ó ní pé nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ẹ̀bùn ìmúláradá nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ń ṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, àti fún ẹlòmíràn mímọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. A ó rí i pé ó pe ẹ̀bùn ẹ̀mí kan ní onírúurú èdè. A lè pè yẹn náà ní èdè tuntun, èdè mìíràn, ìfèdè tuntun sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó pè ní onírúurú èdè. Ó wá pe ẹ̀bùn ẹ̀mí, ó wá sọ dárúkọ ẹ̀bùn ẹ̀mí kan tó tẹ̀lé. Òun ní kíni o? Òun ní ìtumọ̀ èdè. Ìtumọ̀ èdè, kéèyàn ṣe ìtumọ̀ èdè. Nítorí náà ẹ̀bùn ẹ̀mí mímọ́ láti mọ ìtumọ̀ èdè tuntun téèyàn sọ, àfi téèyàn bá ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ tá à ń pè ní ìfèdè tuntun sọ̀rọ̀, téèyàn tó bá ń farahàn ní ìgbà yẹn ni èèyàn lè mọ ìtumọ̀ nǹkan tí wọ́n sọ. Ṣùgbọ́n nípa ti ara èèyàn ò lè mọ̀. Nítorí náà tá a bá ń sọ nípa wípé èèyàn ń fi èdè tuntun sọ̀rọ̀, èèyàn ń fi ṣe ìfèdèfọ̀, ó ń fi èdè tuntun sọ̀rọ̀, kò ń ṣe èdè orílẹ̀-èdè mìíràn rárá. Kò ń ṣe èdè orílẹ̀-èdè mìíràn wípé bóyá ní ìsìn bóyá ẹ wà ní Iléṣà, ẹ wá ń sọ èdè Arabia, tàbí ẹ wá ń sọ èdè Egypt, tàbí ẹ wá ń sọ èdè Brazil. Rárá, kò ń ṣe nǹkan tí wọ́n ń pè ní ìfèdèfọ̀ nìyẹn. Ǹjẹ́ ó ṣeé ṣe kí yẹn ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó ṣẹlẹ̀. Oríṣiríṣi ẹ̀rí láti ẹ̀ ti rí tírú ẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ìfèdè tuntun sọ̀rọ̀ tá à ń pè ní àti Paul ń ṣàlàyé ẹ̀ ní inú ìwé Kọ́ríńtì kìíní orí 12 yìí ni? Rárá, kò ń ṣerú ẹ̀. Yóò jẹ́ irú ti ìṣe àwọn àpọ́stélì orí 2. Ìyẹn sì lélẹ̀ iṣẹ́ ìyanu ni. Sọ̀rọ̀ mi yé wa báyìí, iṣẹ́ ìyanu nìyẹn. Ìyẹn yàtọ̀ sí ìfèdè tuntun sọ̀rọ̀ tí a kọ́ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12. Nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12, ìfèdè tuntun sọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀, èyí tó máa ń ṣẹlẹ̀ sí gbogbo onígbàgbọ́ tó bá ti gba ẹ̀mí mímọ́ ni. Èyí tá a sì rí náà tó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́stólì lẹ́yìn ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Ìyẹn ni pé bí ìfèdè tuntun sọ̀rọ̀ ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ó ṣeé ṣe kéèyàn lè sọ èdè ibi téèyàn ò gbọ́ rí, pàápàá jùlọ bóyá a lọ sí gẹ́gẹ́ bí oníṣẹ́, gẹ́gẹ́ bí missionary àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ẹ pé a wá ya ẹnu wa bẹ̀rẹ̀ sí sọ èdè wọn níbẹ̀ yẹn pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Ìyẹn òun ṣèfèdèfọ̀. Nǹkan tí yẹn jẹ́ òní iṣẹ́ ìyanu, working of miracles nìyẹn, kò ń ṣe speaking in tongues. Sọ̀rọ̀ mi yé wa báyìí. Nítorí náà, nítorí pé kí ni ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀, o ní pé nínú àwọn ẹ̀písítẹ́lì ṣàlàyé fún wa nípa nǹkan tí a fẹ́ mọ̀ nípa àwọn nǹkan ẹ̀mí yìí. Ẹ já wo ìwé Kọ́ríńtì kan náà yẹn. Ẹ já wo orí 14, ẹ já lọ sórí 14, ẹsẹ̀ 2 ń bẹ̀ yẹn. Ẹ já wo nǹkan tó sọ nípa nínú ẹsẹ̀ 2. Ó ní pé nítorí ẹni tí ń sọ̀rọ̀ lé èdè àìmọ̀, ìyẹn ní èdè tuntun, ẹni tí ń sọ̀rọ̀ lé èdè àìmọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀. Ṣẹ̀rí báyẹn? Ìyẹn ni pé ẹni tó ń sọ̀rọ̀ ní èdè tuntun, tó ń fèdè tuntun sọ̀rọ̀, ṣó ń bá ènìyàn sọ̀rọ̀? Rárá. Ìyẹn ni pé ordinary speaking in tongues, tó a pé èèyàn ń fi èdè tuntun sọ̀rọ̀, ó ní kò ṣe kí ni o, kò bá ènìyàn sọ̀rọ̀.
Nítorí ẹni tí ń sọ̀rọ̀ ní èdè àìmọ̀ kò bá ènìyàn sọ̀rọ̀ bí kò ṣe Ọlọ́run, nítorí kò sí ẹni tí ó gbọ́. Ṣùgbọ́n nípa ti ẹ̀mí ó ń sọ ohun ìjìnlẹ̀. Ó ní kò sẹ́ni tó gbọ́. Nǹkan tí wọ́n ń pè ní ìfèdè tuntun sọ̀rọ̀ gan nìyẹn. Kò sẹ́nikẹ́ni tí ó gbọ́. Àtẹni tó ń sọ̀rọ̀, àtẹni tó ń gbọ́ pé ó ń sọ̀rọ̀, kò sẹ́nikẹ́ni tí ó gbọ́. Nítorí náà, tí ọjọ́ Pentikọ́sì tá à ń sọ yìí, ó jẹ́ kí ni o? Ó jẹ́ iṣẹ́ ìyanu, ó jẹ́ iṣẹ́ àmì, ó jẹ́ iṣẹ́ àmì. Nítorí náà lọ́jọ́ yẹn a rí kí ni o? A rí iṣẹ́ àmì, iṣẹ́ àmì, a rí iṣẹ́ àmì níbẹ̀ yẹn. Ní ọjọ́ yẹn, ẹ̀bùn ẹ̀mí mímọ́ mìíràn ta tún rí tó tún jẹyọ ńbẹ̀, ó ní àsọtẹ́lẹ̀. A rí àsọtẹ́lẹ̀ kò jẹyọ. Ẹ lè má rí wípé wọ́n sọ pé èèyàn kan dìde ó sọ àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo àlàyé tí Pétérù tó fún ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn, ẹ ó rí wípé ó fi àsọtẹ́lẹ̀ ṣàlàyé ẹ̀. Kí ni nǹkan tí mò ń sọ? Ó ní pé lọ́jọ́ yẹn, ẹ jẹ́ á sọ̀tàn yẹn, ẹ jẹ́ á tún ìtàn yẹn sọ. Lọ́jọ́ yẹn, kí ló nǹkan tó ṣẹlẹ̀? Àwọn èèyàn wá ń rí wípé wọ́n fèdè tuntun sọ̀rọ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀, wọ́n rí oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wọn, láàárín àwọn ọmọlẹ́yìn Kristi nígbà yẹn. Lọ́jọ́ yẹn, bí wọ́n ṣe wá ń wòye, tí wọ́n tó ń kọ wọ́n lóminú wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Pétérù wá dìde láti ṣàlàyé fún wọn. Ó wá lo ìwé mímọ́ láti ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn. Ṣùgbọ́n ìwé mímọ́ tó lò, abala tó tọ́ka sí, abala tó ní í ṣe pẹ̀lú kí ni wípé àwọn èèyàn ó máa sọ àsọtẹ́lẹ̀ ni. Ó wá ní pé lónìí ní nǹkan yìí ló wá sí ìmúṣẹ o lójú yín. Ìyẹn ni wípé a jẹ́ wípé ní ọjọ́ yẹn náà, ara nǹkan tó ń ṣẹlẹ̀ òun ni wípé àwọn èèyàn fèdè tuntun sọ̀rọ̀, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀, wọ́n ń sọ àsọtẹ́lẹ̀. Tá bá wo ẹsẹ̀ nǹkan tí mò ń sọ wà ní ẹsẹ̀ 16, 17 jàre. Ẹ já lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́stólì, Ìṣe àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 17. Ó ní pé Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yóò sì máa ríran, àwọn arúgbó yín yóò sì máa láàlá. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin lèmi ó tú ẹ̀mí mi jáde lé ọjọ́ wọn ni, wọn ó sì máa sọ tẹ́lẹ̀. Kí ló ń sọ báyẹn? Ó ní pé àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀, pé wọ́n máa sọ tẹ́lẹ̀, torí pé Pétérù sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn. Ẹ tá bá wo láti ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14, ó ní ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti fi pè. Wákàtí kẹta ọjọ́ sáàlì èyí, ṣùgbọ́n èyí lé ọ̀rọ̀ tí a sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá. Kí ni ọ̀rọ̀ tá a sọ láti ẹnu wòlíì Jóẹ́lì? Pé àwọn èèyàn yóò máa sọ tẹ́lẹ̀. Ó wá ní pé èyí ni nǹkan tí wòlíì Jóẹ́lì sọ. Nítorí náà a rí pé a jẹ́ pé àsọtẹ́lẹ̀ wà lára nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn. A rí pé àwọn nǹkan mìíràn, nítorí náà àsọtẹ́lẹ̀ wà ńbẹ̀. Àsọtẹ́lẹ̀ wà ńbẹ̀. Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn? A rí pé àwọn nǹkan mìíràn wà tó jẹ́ wípé wọ́n ní í ṣe pẹ̀lú ìfarahàn ẹ̀mí Ọlọ́run, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò dárúkọ àwọn ìfarahàn, torí pé oríṣiríṣi ọ̀nà ni ìfarahàn ẹ̀mí Ọlọ́run ló fi lè gbà yọ. A ó rí i pé ọ̀rọ̀ nípa ìfarahàn ẹ̀mí Ọlọ́run ó jẹ́ ibì kan tó jẹ́ wípé ó máa ń ṣòro díẹ̀ láti ṣe ìkọ́ni nípa ẹ̀. Màá ti sọ ìdí ẹ̀. Ìdí ẹ̀ ni wípé bí ẹ̀mí Ọlọ́run ṣe máa ń farahàn, pàápàá jùlọ láàárín ìjọ tàbí ní inú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi nǹkan. Ó ní í ṣe pẹ̀lú òye tí àwọn èèyàn bá ní nípa nǹkan yẹn nígbà míì. Fún àpẹẹrẹ ní ìsìn, tí n bá ní ìṣípayá láti sọ àsọtẹ́lẹ̀, màá kàn sọ jáde ni. Mo lè sọ ní ọ̀nà tó jẹ́ pé ẹ lè má mọ̀ pàsọtẹ́lẹ̀ gan ni mò ń sọ, nítorí òye tí mo ní nípa nǹkan yẹn. Ṣùgbọ́n ẹlòmíín wà tó jẹ́ pé kò ní ṣe bẹ́ẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé yóò kọ́ pariwo, yóò kọ́ da gbogbo lẹ̀rú, yóò tó sì jẹ́ pé nǹkan tó fẹ́ sọ yẹn gangan ló ṣe pàtàkì.
Kò ń ṣe gbogbo eré orí ìtàgé tó kọ́kọ́ ṣe, tó kọ́kọ́ forí gbálẹ̀, forí dàn gírí, forí ṣe gbẹ, tó yẹ pé èèyàn bíi márùn-ún ní ọkọ̀ dìímú, tó sì jẹ́ wípé nǹkan tó fẹ́ sọ òní pé ó gba ìṣípayá láti sọ nǹkan. Nítorí náà ìhà téèyàn kọ̀ọ̀kan máa ń kọ sí bí ẹ̀mí Ọlọ́run bó ṣe máa ń fúnyàn ní ìṣípayá láti ṣe nǹkan, ó yàtọ̀, ó yàtọ̀ síra. Ó ní í ṣe pẹ̀lú èèyàn kọ̀ọ̀kan gidigidi gan ni. Ó ní í ṣe pẹ̀lú èèyàn kọ̀ọ̀kan. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú òye tá a bá ní nípa nǹkan yẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé ó tún ní í ṣe pẹ̀lú bá bá ṣe gba Ọlọ́run láàyè fún sí, bá bá ṣe ṣí ọkàn wa payá sí sí. Nítorí náà ló fi jẹ́ wípé ó fẹ́ẹ̀ ṣòro díẹ̀ láti ṣe ìkọ́ni nípa rẹ̀. Ṣùgbọ́n Bíbélì ò fi wá sínú òkùnkùn nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Nítorí pé tá a bá wo ìwé Kọ́ríńtì kìíní orí 12 àti orí 14 yẹn, ó ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfarahàn ẹ̀mí Ọlọ́run. Nítorí náà ní ọjọ́ Pentecost tá à ń sọ yìí, oríṣiríṣi àwọn nǹkan ló tún ṣẹlẹ̀, ṣùgbọ́n tó yẹ pé wọ́n lè má dárúkọ, tó jẹ́ wípé wọ́n jẹ́ ìfarahàn ẹ̀mí Ọlọ́run náà, tó jẹ́ pé ó jẹ́ bí ọ̀nà tó jẹ́ pé àwọn èèyàn fi mọ̀ wípé ah, nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan kàyéfì. Báwo la ṣe mọ̀? Ó ní wípé ǹjẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nígbà tí wọ́n rí wọn tí wọ́n ń fèdè tuntun sọ̀rọ̀? Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13 ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí kejì yẹn. Ó ní ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n sì wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì titun. Ṣẹ́rí báyẹn, ìyẹn ni pé wọ́n ti mutí yó. Ẹ jẹ́ wọ́n á béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Tó bá jẹ́ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìkan ni wípé wọ́n ń fi èdè mìíràn sọ̀rọ̀, tó jẹ́ pé nǹkan kan péré tó ṣẹlẹ̀ ò ní pé wọ́n ń fi èdè tó jẹ́ pé ó yàtọ̀ tí ò ń ṣe èdè wọn, tó jẹ́ pé wọ́n kàn ń fi èdè yẹn wọ́n fi ń ṣàlàyé nǹkan tàbí wọ́n fi ń sọ̀rọ̀ nìkan. Ǹjẹ́ àwọn èèyàn ó rò pé wọ́n mutí yó? Rárá. Ìdí ẹ̀ ni wípé gbogbo wa náà lójoojúmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ń pàdé àwọn tó jẹ́ pé wọ́n ń sọ èdè tó yàtọ̀ sí tiwa, tó jẹ́ pé wọ́n ń sọ ẹlòmíín wà tó jẹ́ pé Yorùbá ni, ṣùgbọ́n tó jẹ́ ó rí Chinese tó jẹ́ pé ó ń sọ èdè China, tí ó rí ẹni tó wá láti Faransé tó ń sọ èdè Faransé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń wá sọ́kàn wa wípé wọ́n ti mutí yó. Ìdí ẹ̀ ni wípé a mọ̀ wípé èdè mìíràn ni wọ́n ń sọ. Ìyẹn ni wípé ó ní láti jẹ́ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n ń rí nínú kó jẹ́ wípé bóyá àwọn ń dà gọ́gọ́gọ́gọ́ bí ẹni tó ti mutí yó, tàbí oríṣiríṣi àwọn nǹkan tó tún farahàn tó fi hàn wípé nǹkan tó ń lọ ńbẹ̀ yẹn kò ń ṣe wípé wọ́n kàn ń sọ̀rọ̀ nìkan. Àwọn nǹkan mìíràn wà tó ń jẹ́ pé ó ń jẹyọ ńbẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Ó sì máa ń ṣẹlẹ̀ náà, pàápàá jùlọ tó yẹ pé bóyá a bá ń ṣe ìpàdé onígbàgbọ́ tó yẹ pé a ti fara wa jìn fún ẹ̀mí Ọlọ́run láti fún wa ní ìṣípayá àti pé láti ṣí ọkàn wa payá sí ẹ̀mí Ọlọ́run. Ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé oríṣiríṣi àwọn nǹkan ló lè ṣẹlẹ̀, ló lè gbàbẹ̀ yọ gẹ́gẹ́ mo ṣàlàyé ṣáájú. Oríṣiríṣi àwọn nǹkan ló lè jẹyọ. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù tí Bíbélì jẹ́ ká mọ̀ gangan òun ni ìwọ̀ntúnwọ̀nsì. Ìwọ̀ntúnwọ̀nsì. A nílò láti fi ìwọ̀ntúnwọ̀nsì sí. A ó sì rí i pé nǹkan tí Paul ń sọ fún àwọn ará Kọ́ríńtì jù nìyẹn. Kò sọ wípé bóyá kí wọ́n ó má gba ẹ̀mí Ọlọ́run láàyè mọ́ nínú ìjọ wọn, tàbí pé bóyá kí ìfarahàn ẹ̀mí Ọlọ́run kó má jẹyọ láàárín wọn mọ́. Rárá, ó ní kí wọ́n ó fi ìwọ̀ntúnwọ̀nsì. Nítorí náà ó wá kọ oríṣiríṣi àwọn nǹkan nípa bí wọ́n ṣe ń fi ìwọ̀ntúnwọ̀nsì sí nǹkan yìí. Jésù á ràn wá lọ́wọ́. A sọ pé ohun tó yẹ kí ìfarahàn agbára Ọlọ́run ó ṣe, ó ní láti jẹ́ kí àwọn ènìyàn kó lè pòǹgbẹ Ọlọ́run. Ṣé rí i pé nínú ẹ̀kọ́ tó kọjá, nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo ti bá wa sọ lélẹ́yìí wípé ìfarahàn agbára Ọlọ́run ní ọ̀nà kan náà, bóyá nípa ìwòsàn ni o, nípa ìdáǹdè ni o, nípa ìtúsílẹ̀ ni o, ní ọ̀nà kan náà tó bá fi lè jẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń gbà farahàn, ó gbọ́dọ̀ yọrí sí ìgbàlà. Ibi tó gbọ́dọ̀ jẹ́ àbájáde rẹ̀ nìyẹn. Ó ní wípé ó gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn pòǹgbẹ Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ kí àwọn ènìyàn ó bẹ̀rẹ̀ sí í béèrè ìbéèrè tó ní í ṣe, tó jẹ́ pé a ó ní àǹfààní láti wàásù ìhìnrere Kristi fún wọn. Nítorí pé àpẹẹrẹ tá a rí láti ọjọ́ Pentecost nìyẹn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 12 orí Bíbélì tá n kà yẹn. Ó ní pé háà sì ṣe gbogbo wọn, ó sì rú wọn lójú, wọ́n sì wí fún ara wọn pé kí ni a lè mọ èyí sí? Wọ́n bẹ̀rẹ̀ sí béèrè béèrè, wọ́n bẹ̀rẹ̀ sí pòǹgbẹ Ọlọ́run. Nítorí náà kò ń ṣe pé iṣẹ́ ìyanu gangan tàbí iṣẹ́ àmì tàbí àwọn iṣẹ́ agbára, kò ń ṣe àwọn gangan ló ṣe pàtàkì.
Wọ́n máa ń ràn èèyàn lọ́wọ́ láti pòǹgbẹ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run tí a wàásù ni ó fún àwọn èèyàn nígbàlà. Nígbà tá a bá fi parí orí Bíbélì yìí, a ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Àwọn èèyàn tí wọ́n ń pòǹgbẹ Ọlọ́run yìí, wọ́n sì pàpà di ẹni ìgbàlà. Báwo ni wọ́n ṣe di ẹni ìgbàlà? Wọ́n di ẹni ìgbàlà nípa wípé wọ́n tẹ́tí sí nǹkan tí Pétérù wàásù. Wọ́n fetí sí nǹkan tí Pétérù wàásù. Bí wọ́n ṣe fetí sí, a ó rí i pé ó ràn wọ́n lọ́wọ́ láti lè gbàgbọ́ nínú Kristi. Ṣùgbọ́n nítorí pé Pétérù wàásù ni, torí pé ó wàásù Kristi fún wọn ni. Nítorí náà a sọ pé ohun tó ṣe pàtàkì òun náà ni pé kí a lè pòǹgbẹ, káwọn èèyàn lè pòǹgbẹ Ọlọ́run. Nípa bẹ́ẹ̀ kí a lè wàásù ìhìnrere. A ó rí i pé nǹkan tó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 12 yẹn, òun ló fà á tó fi wá jẹ́ pé ní ẹsẹ̀ 17, láti ẹsẹ̀ 17 yẹn, ẹsẹ̀ 17, ó bẹ̀rẹ̀ sí í wàásù fún wọn. Ní báyìí ẹ já lọ sí ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18, ká máa ṣe ní kánmọ́kánmọ́. Ẹsẹ̀ 18, ó ní pé àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin lèmi ó tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn ni. Wọ́n ó sì máa sọ tẹ́lẹ̀, èmi ó sì fi iṣẹ́ ìyanu hàn lókè lé ọ̀run àti àmì ní ìsàlẹ̀ lórí ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná àti ìrú èéfín. A ó sọ oòrùn di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀ kí ọjọ́ ńlá àfiyèsí Olúwa kí ó tó dé. Yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa lè a ó gbàlà. A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tá a rí níbẹ̀ yẹn ó ní pé ìhùwàsí àwọn ọmọlẹ́yìn Kristi ó ní láti fi ìwé mímọ́ ṣe àgbéyẹ̀wò ohunkóhun tí wọ́n bá rí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. A ó rí i pé oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost gẹ́gẹ́ bí mo ṣàlàyé ṣáájú. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká ṣàkíyèsí níbẹ̀ yẹn ó ní wípé nígbà tí Pétérù ó ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost fún wọn, kí ló ṣe? Ó lo ìwé mímọ́ láti ṣàlàyé ẹ̀. Nítorí náà ìwé mímọ́ òun ni ó láṣẹ jù nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ohunkóhun tá a bá ti lè fi ìwé mímọ́ ṣàlàyé, a jẹ́ ká fi ṣe kí ni o, ká fi sẹ́gbẹ̀ẹ́ kan, ká má jẹ́ kí ìgbàgbọ́ wa ò lè dúró lórí nǹkan bẹ́ẹ̀. Ìgbàgbọ́ wa gbọ́dọ̀ dúró lórí nǹkan tá a bá lè fi ìwé mímọ́ ṣàlàyé. Nítorí náà lọ́jọ́ yẹn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nǹkan kàyéfì ni a ti sọ nípa rẹ̀. Nǹkan tó yẹ pé àwọn èèyàn ò rí rí ni, nǹkan tí wọn ò gbọ́ rí ni. Nítorí náà láti lè ṣàlàyé fún wọn, kò kàn déédéé máa sọ wípé ẹ báyìí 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 ni Jésù ti sọ, báyìí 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 ni bá Ọlọ́run gbé àmì òró, ó dà àmì òró lé wa lórí ni Ọlọ́run ṣe báyìí. Rárá, kò máa sọ báyẹn. Ó ní láti tọ́ka sí ìwé mímọ́ láti ṣe àtìlẹ́yìn fún ìrírí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Mo tọ́ka sí eléyìí láti lè jẹ́ ká mọ̀ wípé ìhùwàsí onígbàgbọ́ nìyẹn. Ìhà tó yẹ kí ọmọlẹ́yìn Kristi tòótọ́ kó kọ sí àwọn nǹkan tó bá rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n lè rí àwọn nǹkan, àti ẹ̀rí àwọn tó jẹ́ pé wọ́n gbààwẹ̀, wọ́n gbàdúrà. Nígbà tí wọ́n gbààwẹ̀, wọ́n gbàdúrà fún oríṣiríṣi ọjọ́, wọ́n kàn bẹ̀rẹ̀ sí oríṣiríṣi àwọn ìran ni. Wọ́n rí ìran débi wípé nígbà tí wọ́n tẹ̀lé àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ìran yẹn, tó jẹ́ pé àwọn ìjọ tí wọ́n dá sílẹ̀ látàrí ìran tí wọ́n rí yẹn àti àwọn nǹkan yẹn, tẹ́ ẹ bá rí àwọn ìjọ yẹn lénìí, àwọn ìjọ yẹn ò farajọ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tá a rí nínú Bíbélì. Ìdí ẹ̀ ò ní wípé nǹkan tí wọ́n ń rí, wọn ò fi Bíbélì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nítorí pé ìhùwàsí onígbàgbọ́ ò ní wípé ohunkóhun tá a bá rí, kí Jésù ó farahàn wá báyìí kó sọ pé èmi ni Jésù nínú ìran, nǹkan tí ó bá sọ ò gbọ́dọ̀ tako èyí tá a ti kọ sílẹ̀. Bá a ṣe máa ń sọ ní èdè Gẹ̀ẹ́sì ò ní wípé the spoken word, ìyẹn ni ọ̀rọ̀ tá a gbọ́ létí wa, bóyá Ọlọ́run bá wa sọ̀rọ̀, bóyá ẹ̀mí Ọlọ́run bá wa sọ̀rọ̀, bóyá a rí inú ìran, ìyẹn ni the spoken word, ọ̀rọ̀. Kò gbọ́dọ̀ tako the written word, ìyẹn ni èyí tá a ti kọ sílẹ̀. Nítorí náà èyí tá a ti kọ sílẹ̀ yẹn ò lè yí padà. Òun la fi máa ń ṣe àtìlẹ́yìn tàbí la fi máa ń ṣe àlàyé, la fi máa ń ṣe àgbéyẹ̀wò ohunkóhun tá a bá rí nípa ti ẹ̀mí. Nǹkan tí Pétérù ṣe ń bí báyìí nìyẹn. Ó lo ìwé mímọ́ láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn. Nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, orí kejì yẹn, láti orí kejì yẹn, tá bá ka ẹsẹ̀ 16 títí di ẹsẹ̀ 21, mo ti kà á, mi ò ní tún kà. A ó rí i pé Pétérù tọ́ka sí Jóẹ́lì. Mo kàn fẹ́ sọ bí tí Pétérù tọ́ka sí ni. Tá bá wò pé ibo ni Pétérù tọ́ka sí, ìyẹn ni Jóẹ́lì orí kejì. Pétérù tọ́ka sí Jóẹ́lì. Jóẹ́lì, ẹ jẹ́ kí n pa ilé rẹ̀. Ibi tó ń tọ́ka sí níbẹ̀ yẹn, ó ní Jóẹ́lì Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 28 jàre, títí dé ẹsẹ̀ 32, 28 to 32, 28 títí dé 32. Nínú ibi kíkà yìí, a rí ìfẹ́ Ọlọ́run nínú kíkún ènìyàn fún ẹ̀mí. A ó rí i pé tá a bá ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí Pétérù sọ níbi tó tọ́ka sí yẹn, àwọn nǹkan kan wà, àwọn kókó kan wà tó yẹ pé a ní láti ṣàkíyèsí níbẹ̀, torí pé oríṣiríṣi nǹkan ló sọ, oríṣiríṣi nǹkan ló mẹ́nubà. Ẹ jẹ́ kí n tún kà kí nǹkan tí mò ń sọ kó lè farahàn sí wa dáadáa. Ìyẹn láti máa kà láti 16 títí dé 21, láti 16 títí dé 21. Ó ní ṣùgbọ́n èyí li ọ̀rọ̀ tí a sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yóò sì máa rí ìran wọn, àwọn arúgbó yín yóò sì máa láàlá. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin lèmi ó tú ẹ̀mí mi jáde lé ọjọ́ wọn ni, wọn ó sì máa sọ tẹ́lẹ̀. Èmi ó sì fi iṣẹ́ ìyanu hàn lí òkè lí ọ̀run àti àmì nísàlẹ̀ lórí ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná àti ríru èéfín. A ó sọ oòrùn di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀ lé ọjọ́ ńlá àfiyèsí Olúwa kí ó tó dé. Yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa lè a ó gbàlà. Àníbẹ̀ yẹn, a rí i pé nǹkan tó tọ́ka sí, ó ní í ṣe pẹ̀lú ìgbà kan tí Ọlọ́run yàn. A ó rí i pé ní ẹsẹ̀ 17 ó sọ ní pé ní kíni o, ó ní yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, ìkẹyìn ọjọ́. Nítorí náà ó ń sọ wípé nǹkan tí Joel sọ níbi báyìí ní Joel orí 2 yìí, ó ń sọ wípé nǹkan yẹn ló wá sí ìmúṣẹ lọ́jọ́ Pentecost. Ìyẹn ni wípé ní ìkẹyìn ọjọ́ tó ń sọ yẹn, ní ọjọ́ Pentecost yẹn, ara ìkẹyìn ọjọ́ náà ni. Nítorí náà tá bá bi wá léèrè wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé ìgbà wo gan ni ìkẹyìn ọjọ́, ìgbà wo ni ìkẹyìn ọjọ́, ìgbà wo ni last days, ìkẹyìn ọjọ́, last days, latter days, ìgbà wo ló bẹ̀rẹ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀? A rí wípé ní ọjọ́ Pentecost, ara ìkẹyìn ọjọ́ náà ni, ara ìkẹyìn ọjọ́ ni. Nítorí náà ìkẹyìn ọjọ́ kò bẹ̀rẹ̀ ní ọdún 2023 tàbí ní ọdún 2026 tàbí ní ọdún 1985 ní ìkẹyìn ọjọ́ bẹ̀rẹ̀ rárá. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe jẹ́ ká mọ̀, ọjọ́ tí Pétérù tó ń sọ̀rọ̀ yẹn, ó pe ọjọ́ yẹn ní ìkẹyìn ọjọ́ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú. Nítorí náà tá bá ń sọ nípa ìkẹyìn ọjọ́, ọjọ́ yẹn náà wà ń bẹ̀. A sọ wípé kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí bí Ọlọ́run ó ṣe kún àwọn èèyàn ní ẹ̀mí mímọ́. Ẹ ó rí i pé níbẹ̀ yẹn ó sọ wípé ó dárúkọ àwọn ọmọ yín ọkùnrin, àwọn ọmọ yín obìnrin, àwọn ọ̀dọ́mọkùnrin yín, àwọn arúgbó yín. Ìyẹn ni pé kò sí ẹnikẹ́ni tọ́lọ́run ò lè kún fún ẹ̀mí mímọ́. Ẹlòmíràn lérò pé bóyá gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú àwọn ọmọdé, àwọn tó ń bá sì ń dàgbà sókè. Rárá, àtàrúgbó, àtọmọ kékeré. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní pé àwọn ọmọ yín obìnrin, àwọn ọmọ yín ọkùnrin, kò ní í ṣe pẹ̀lú obìnrin lè yàn, ọkùnrin lè yàn. Torí gbà míì wà tó jẹ́ pé àwọn ọkùnrin pàápàá jùlọ wọn kì í fẹ́ sí ọkàn wọn payá sí ẹ̀mí mímọ́, sí ẹ̀mí Ọlọ́run. Ó sọ pé àtọkùnrin àtobìnrin àti ọmọdé àti àgbà, ó ní pé ìfẹ́ Ọlọ́run ni láti ṣe kíni, láti kún gbogbo èèyàn fún ẹ̀mí mímọ́. Àyẹn ni pé kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí, kò ní í ṣe pẹ̀lú ipò láwùjọ náà. Tá bá wo ẹsẹ̀ 18, ó ní pé àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ọ̀dọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn, àwọn ọmọ ọ̀dọ̀ yẹn servant bí ẹrú ni wọ́n láyé ìgbà yẹn, àwọn tó jẹ́ pé ẹrú pátápátá ni àwọn tó ń sọ yẹn. Nítorí náà ipò téèyàn wà láwùjọ kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé bí Ọlọ́run ṣe fún, bí ó ṣe fi ẹ̀mí rẹ̀ fún yàn. Nítorí náà ìfẹ́ Ọlọ́run ni láti kún gbogbo ènìyàn fún ẹ̀mí mímọ́. Bóyá èèyàn jẹ́ ọmọ ọ̀dọ̀ ni o, bóyá ó jẹ́ onílé ni o, bóyá ó jẹ́ olówó ni o, bóyá ó jẹ́ tálíkà ni o, bóyá ó jẹ́ ọ̀gá ilé iṣẹ́ ni o, bóyá òun jẹ́ gateman ni o, bóyá òun ẹni tí ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ ni o, ìfẹ́ Ọlọ́run ni láti kún gbogbo ènìyàn pátápátá pẹ̀lú ẹ̀mí rẹ̀, pẹ̀lú ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀, tá bá wo ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20, nǹkan kan tá a lè rí níbẹ̀ yẹn ni pé Iṣẹ́ ìyanu náà ó wà ńbẹ̀, nítorí pé ó sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Ó ní pé èmi ó fi iṣẹ́ ìyanu hàn lókè ọ̀run àti àmì ní ìsàlẹ̀ ilẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni pé iṣẹ́ ìyanu ó wà lára àwọn nǹkan tó yẹ pé yóò máa ṣẹlẹ̀ ní ìkẹyìn ọjọ́. Pábánbárì ohun tí Ọlọ́run ó ṣe, tí ohun tí Ọlọ́run ń ṣe ní ìkẹyìn ọjọ́ yìí, òun náà ni kí gbogbo ènìyàn lè wá sí kíni o, ká lè wá sí ìgbàlà. A ó rí i pé tá bá wo ẹsẹ̀ 21 yẹn, ó ní pé yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa, a ó gbà á là. Ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa, yẹn ni pé láti pe orúkọ Olúwa ń bẹ̀ yẹn, ó túmọ̀ sí pé èèyàn ti gbọ́ ìhìnrere Kristi, ó wá pe Kristi wá sínú ayé ẹ̀. Ó ní pé irú ẹni bẹ́ẹ̀, ó ní pé a ó gbà á là. Nítorí náà gbogbo nǹkan tá a ti sọ yẹn nípa wípé Ọlọ́run kún èèyàn fún ẹ̀mí, nípa iṣẹ́ ìyanu, nípa iṣẹ́ àmì àti gbogbo nǹkan yẹn, kí ni nǹkan tí gbogbo ẹ̀ gbọ́dọ̀ yọrí sí? Ẹnikẹ́ni kí àwọn èèyàn kí ó lè pe orúkọ Olúwa àti nípa bẹ́ẹ̀ kí wọ́n ó lè di ẹni ìgbàlà. Nǹkan tí ó gbọ́dọ̀ yọrí sí nìyẹn. Ibi tá ó parí ẹ̀kọ́ ilé yìí sí nísìnyí ní báyìí. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.